It is better you leave Sunday Igboho alone. Sunday Igboho ti di worldwide mọ́ yín lọ́wọ́. Ẹ máa kékú ni lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ gbọ́ mi, ẹ máa kékú. Dìmọ́ ọ̀bẹ bá ṣe ń jáde làwa máa jáde fún yín. Ó ṣe wá jẹ́ Sunday Igboho, kí ni èjì ẹ̀? Kí ni èjì ẹ̀ tó ń pè ní bàbá tínú ẹ̀ ń dùn? Àkókò rà ní bàbá, àwa là ń pè ní bàbá torí pé a rí pé ó kéré lójú ṣùgbọ́n ó tóbi ń kù. Sunday Igboho have small body but have big engine. Ew. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho have small body ṣùgbọ́n have big engine. Engine tí ń bẹ lónú ẹ̀, engine àwọn àgbà ni tó ń tòlú. Ẹgbọ́n tí bàbá mi Ọ̀jájá Ògúnlùsì sọ, ó ní ọmọ ó ní àgbékalẹ̀ ọ̀rọ̀, ó mọ bó ṣe ń fa tágbà bá ń bínú, ó mọ bó ṣe ń fi àgbà mọ́ra, ó mọ bó ṣe ń tojú, bó ṣe ń tu ojú àwọn àgbà tí àgbà òfin ní bínú mọ́. Ọgbọ́n àgbà ni ẹ̀yin ò ní jùkẹ́ rí ọba kẹ́ máa náwó sọ́ba. Bó bá ṣe ń ràn yín wálé yọ kọ̀ọ̀kan làwọn máa ràn yín padà sí. Sunday Igboho jù yín lọ, ó jù yín lọ, ó jù yín lọ, torí pé Ọlọ́run ń bẹ nínú ayé ẹ̀, Ọlọ́run ń bẹ láyìíká ẹ̀, Ọlọ́run ń bẹ níbi gbogbo fún. Ó jù yín lọ lọmọdé ṣe ń fẹ́, ó jù yín lọ làgbà ṣe ń fẹ́, lọkùnrin fẹ́, lóbìnrin fẹ́, ní gbogbo àwọn ìjòyè ìlú ń fẹ́. Ìpè tí mo kọ́kọ́ gbà lé ní ọjọ́ ìsinmi, ìpè kábíyèsí ìlú kan ni, ìpè odidi ọba ìlú. Not because of me, it is because of Sunday Igboho. Ayé ń fẹ́, ẹni ayé bá dẹ̀ ń fẹ́ lọ́run ń fẹ́, torí pé ó ti ṣiṣẹ́ rere. Ẹ gbọ́ nínú ẹsẹ̀ Bíbélì kan ni, ó ní ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹni tó bá ń kójọ lòun mọ̀, òun ò mẹ́ni tó bá ń túká. Sunday Igboho is one of those people tó ń bá Ọlọ́run kójọ, ó ń bá kó ilẹ̀ kóòtù òjíire, ó bá a kójọ. Òun ló jẹ́ kí Ọlọ́run fẹ́, òun ló jẹ́ kí ògo yẹn máa tàn. Ẹ lè bomi pa, ṣé gbọ́ mi? Ẹ lè bomi pa. Bí ọ̀rọ̀ brọ́dà mi kan ni Ayéfẹ́lẹ́, ó ní ìlú tọ́lọ́run ọba mi bá tẹ̀dó kò sẹ́ni tó lè tú, kò sí baba ńlá tó bá ìlú tọ́lọ́run ọba mi bá tẹ̀dó kò sẹ́ni tó lè tú. Ó ní ilé tọ́lọ́run ọba mi bá kọ́ kò sẹ́ni tó lè wó. Ìlú tọ́lọ́run ọba mi tẹ̀dó lọ́mọdé yẹmọ Ìgbòho Òòṣà. Ilé tọ́lọ́run ọba mi kọ́ ní kàkà kí Olódùmarè Sunday ọmọdé yẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládé ṣẹṣẹ fún, ọmọ aládé ládé ládé aláàfin ọ̀ládé adé aládìgún lágbà fáláàfin. Ẹ lè wo, ẹ lè wo, àfi tẹ́yìn gan bá máa wó. Ọlọ́run ló yàn án. Àìmọye àwọn tọ́lọ́run ọba mi rán níṣẹ́, àìmọye àwọn tọ́lọ́run àwọn onílẹ̀ kọ sí lọ́kàn. Má wo Yorùbá ràn, má wo lẹ́kọ̀ọ́ tó ojú ìrè ràn, tó jẹ́ pé 20 billion ní wá kiri. Ó wá 20 billion, ó wá 20 billion, ó wá kó sọ̀rọ̀ ìdí ọba lé gbogbo ọba ilẹ̀ Yorùbá lórí. Ọ̀pá tó ń gbé kiri ẹ náà máa là mọ́ lórí. Sọ bẹ́ẹ̀ lọ padà lọ sọ́fọ̀ ga yín pé mo ní ọ̀pá tó ń gbé kiri ẹ wọ́n máa fi nà pa tí ò bá tẹ́ ẹ̀ bá jáwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ Sunday Igboho. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè, ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Kàkà kí Olódùmarè, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún, ọmọ aládé ládé ládé aláàfin ọ̀ládé adé aládé gúlágbà fáláàfin. They want you to lose focus, but I know ẹ̀yin ẹ má sọ̀rọ̀, àwa sàbẹ̀ wà tá a máa dá wọn lóhùn. Bàbá tó pè mí láàárọ̀ yìí, ó ní òun ò ṣe fáǹsì Sunday Igboho tẹ́lẹ̀, kábíyèsí ìlú kan ni o. Ó ní bọ̀tí nígbà tó ń wá ń wò, tó ń wá ń wò, tó ń wá ń wò, tó lọ dọ̀bálẹ̀ níwájú Ọ̀nìrìṣà olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. Ó ní ọmọ mi, mo ní sà, ó ní ohun tó ṣe yẹn náà pè ní ọmọlúàbí. Ó ní he make me fall in love with Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá yẹn dárúkọ ìlú tọ́jọba lé lórí. Ó ní bá mi sọ fún pé I'm one of the big fans now. Ọba ni o, kì í ṣèlú ẹgẹgẹ o, kì í ṣèlú wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ah, ẹ jọ, ọ̀rẹ́ bí ọ̀rẹ́, wọ́n sọ bẹ́ẹ̀ pé ìwà jọ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ọ̀rẹ́ mi jọ mí, èmi náà jọ ọ̀rẹ́ mi. Saheed Òṣùpá pẹ̀lú Sunday Igboho. Torí Saheed Òṣùpá kọrin kan, ó ní ìwà ní sọmọ dẹrú, ìwà dẹ̀ ní sọmọ di ọkọ. Ẹ wá wò, mo ní kábíyèsí o, ó ní bá mi kí dáadáa. Bàbá yìí wá, ó wá, ó lóun súre fún Sunday Igboho tinútinú òun láàárọ̀ kùtù. I'm talking about 5:30 láàárọ̀ yìí, àárọ̀ ọjọ́ ìsinmi. Òun súre fún Sunday Igboho tinútinú òun pé òun wà lára àwọn ọba tó keep quiet pé wẹ̀ àti yàn àti yàn bá a ṣe máa bá lọ lọ́wọ́ àwọn Fúlàní ni. Ó ní ṣùgbọ́n Ọlọ́run gbé Sunday Igboho dìde, ó jí gbogbo ọkàn tó sùn lọ, ó jí gbogbo ọkàn ọmọ kóòtù òjíire tó sùn lọ. Ìyá ìkan gbogbo àwa tá a rí bàbá wa Ọ̀jájá Ògún, bàbá yóò fẹ́ràn àwọn ọmọ Yorùbá, bàbá yóò fẹ́ràn àwọn ọmọ Yorùbá. Tá a rí bàbá yẹn gẹ́gẹ́ bí ọ̀tá pé ẹ̀rọ Ọ̀jájá ò ṣe ti Yorùbá, tara wọn náà ṣe wọn fẹ́ràn náà Yorùbá. Ìrìn àjò Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣì Ilé Ifẹ̀ níbi tójú rẹ̀ ti máa wá.
Make majority of us now know that Ọ̀jájá ó wà lẹ́yìn wa bíi ké pé ọmọ onílùú ò ní fẹ́ kí ìlú òun kó ṣe kíni kó tú, pé ọgbọ́n inú dẹ̀lẹ́ àgbà ń lò, pé ọgbọ́n inú làgbà ń lò. Bàbá yẹn jẹ́ ká mọ̀ ìrìn àjò tó Sunday Igboho rìn, tó rìn lọ sí Ilé Ifẹ̀ níbi ojú rẹ̀ ti máa wá ní orísun gbogbo wa. Ó jẹ́ ká mọ̀ pé lótìtọ́ àti lódodo, Ọ̀jájá is for the kóòtù òjìrè. Bàbá ya ni mo dúpẹ́ lọ́wọ́ orí mi. Sunday, mo dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé ń tàwárí níta, ń tó ṣẹlẹ̀ nínú ilé ó kọjá ń tẹ́ yírí ń ta ṣáà máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Bàbá yẹn ní òun tún dúpẹ́ pé ogun yẹn ò bá ẹ, ò bógun yẹn lọ. Ìṣódà nígbà táwa tá à ń kí bàbá, àṣà ara wa là ń ṣe, àṣà ara wa là ń bú. Àwa padà wálé, Sunday Igboho kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà sí orísun wọn pé this man is for ẹ gbọ́ tí Sunday Igboho ní pé kó nǹkan lọ́bẹ̀, kó ń bẹ̀bẹ̀, kó ń dẹ̀ máa bá ti tèun lọ. Bàbá start to celebrate every one of us. Ìyẹn ló ń fọ yín lórí. No, àmọ́ gọ̀ọ̀pá tẹ́ lè gbé lọ Ilé-Ifẹ̀, iyì tí Sunday Igboho gbà nílé Ifẹ̀ ẹ lè gbà á. No, àmọ́ gọ̀ọ̀pá tí ọ̀gá yín lè gbé lọ Ilé-Ifẹ̀. Ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ọmọ ọkọ àní kókó oríkì ara ẹ̀ síta. Ẹni bàbá Èkìtì, báwo ló ṣe máa sọ pé kókó oríkì ara ẹ̀? Àṣẹ ẹ̀ṣẹ̀ tún ni ṣèbó oríkì ara Sunday Igboho lókì pé òun ọmọ ládé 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 aláàfin ò ládé adé aládé ìgúnlá àgbàfà láàfin tó dọ̀rọ̀ táwọn kan ní Ọ̀yọ́ kẹ́yìn síta bíi pé kínní. Àwọn ọmọ àlè Ọ̀yọ́ ni òkè ọmọ ọkọ o. Àwọn ọmọ àlè Ọ̀yọ́, they want to confuse the Ọ̀yọ́, the authentic Ọ̀yọ́, but àwọn Ọ̀yọ́ ti já lábẹ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò lè bú Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn ọmọ àlè tó fẹ́ sọ Ọ̀yọ́ lẹ́nu, èmi máa bú wọn, màá sọ̀rọ̀ sí wọn. Lèmi fi ń rọ ẹ̀yin ojúlówó ọmọ ọkọ, àwọn ọmọ àlè tó wà láàrin yín, ẹ tètè máa flush wọn out. A lè bí ìyá èèyàn, a lè bí bàbá èèyàn ní ìlú, ṣùgbọ́n kọ́mọjọ́ máa lè o. Obìnrin ló mọ ẹni tó ń bímọ fún. Ìwà dẹ̀rẹ́ la fi mọ ọmọ ọkọ, la fi mọ ọmọ àlè. Àwọn tẹ́ bá ti rí pé ìwà bí ọmọ àlè bí ọmọ àlè náà wù, ẹ tètè flush wọn out, ẹ flush wọn out. Àwọn onítàn ìgbàlódé tí ń tutàn rọ, kábíyèsí àná lé wọn dànù láàfin ni. Ẹ lọ wádìí ìtàn dáadáa. Ọba Lámídì Láyíwọlá Adéyẹmí third, ó lé wọn dànù láàfin. Get away, you this bloody fool, ọmọ àlè. Ẹ fi ọwọ́ yín síbi tí ó yẹ kọ́wọ́ yín gbé. We, the Sabe Igboho, we did not have enemy. We did not see anybody as enemy, but immediately we see you that you are attacking our leader, we attack you back. Lọ́wọ́ tá a wà yà wá là ń lo dáúdà lọ́wọ́. Ọba ìlú ń fẹ́ wa, ọmọdé ìlú ń fẹ́ wa, àgbà ìlú ń fẹ́ wa, oṣó emèrè àjẹgàn ń bẹ lẹ́yìn wa, wọ́n fẹ́ tọmọdé yẹ mọ́. Sọ ẹ fi ọwọ́ yín síbi tọwọ́ ń gbé. Sunday Igboho bẹ̀bẹ̀ lídà o. Tó bá jẹ́ pé n tó ń dùn yín nìyẹn, tó bá jẹ́ pé ibi tẹ́ ti ń tẹ́ ń dáná ìlara nìyẹn, ee, ó ṣe wá jẹ́ Sunday Igboho, ó ṣe wá jẹ́ Sunday Igboho, ó ṣe wá jẹ́ Sunday Igboho, bóde bíbá yìí Ìgbòho ni, bóde tọ̀hún ìlú wo lóde tí ò lérò lẹ́yìn ẹ̀ tí ì rí kankan, ẹ̀ dẹ̀ sì máa ríran wò. Ṣẹ gbọ́ bí oní òṣùpá dandan ní èní lè ní jẹ́ ẹ máa ríran wò ó rẹpẹtẹ, èní lè ní jẹ́ ẹ máa ríran wò rẹpẹtẹ, rẹpẹtẹ ò rẹpẹtẹ ijó. Ẹ̀yin máa rí èrò lẹ́yìn ọmọ Adéyẹmọ tẹ́rù máa bà yín. Mò ń wo ìjọ tá a bá bọ́ọ̀lù Abẹ́òkúta, Ẹ̀gbá, bóyá odidi ọ̀sẹ̀ 2 ní Ìgbòho máa lò ń bẹ̀, orí á máa fọ́ yín ni, orí máa fọ́ yín kú ni, orí máa fọ́ yín kú. Torí àwa ọmọ ọkọ, the authentic ọ̀jẹ̀ ní ọmọ odù tó dá ìwà, we refuse to gbé ìgbé ayé ìnira again. We need our country back. Ṣé gbọ́ mi? Orí máa fọ́ yín kú ni, ẹ dẹ̀ máa kékú lórí ọ̀rọ̀ Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣàní. Bàbá ni bàbá ń jẹ́, bàbá ni father fún ọmọ bí pàṣẹ ṣe sọ́njọ́ wà náà. Sunday Igboho is your father. Sunday Igboho has become your father torí ó ti wùwà rẹ̀ bí ìgbà tí àwọn bàbá wa jọ wà náà wọ́n ní ọmọ oko tí ó jẹ búrẹ́dì, òun ó kọ́kọ́ fi iṣu ránṣẹ́ sílé, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n tó wá ní ẹni máa tẹ̀lẹ̀ títù, á kọ́kọ́ domi síwájú ni. Sunday Igboho ó ti tẹ̀lẹ̀, ó ti domi síwájú, ó dẹ̀gbẹ̀dọ̀ tẹ̀lẹ̀ títù, tára á máa tú wẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Torí everybody, the absence of Sunday Igboho in Yorùbá land, gbogbo ìlú ló ń fìlẹ̀ ẹ̀ lọ́wọ́, àwọn ìgbómìnà ń fìlẹ̀ ẹ̀ lọ́wọ́ now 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 now. Àwa ti meye kọ́ tá a gbà tán jẹ́ ojúlówó ọmọ ìgbómìnà pé bàbá Èkìtì, ẹ bá wa pé Sunday Igboho. Mo tẹ bàbá kan tẹ pè mí, bàbá Èkìtì, mo ní ṣèbí ṣèbí mọ́ mi lọ́nà wà mẹ́. Wọ́n ní bàbá Èkìtì, ṣé ẹ fẹ́ ká tó kó ìrókò dókò ìrókò jó ni, ká tinú èéfín iná ká wá wọnú iná lọ? They know the truth. Sunday Igboho ń bọ̀, akọni ọmọ, akọni ọmọ, ọmọ ọmọ onírìṣà ó ń bọ̀, ọmọ Aláàfin Ọ̀yọ́ ó ń bọ̀. Aláàfin lòun ò bọ́mọ̀ òun jà.
Aláàfin ní oríkì yẹn ti wà, ó wà kan tó bí òun, kan tó bí bàbá bàbá òun. Òun ò lè torí oríkì bá Sunday Igboho jà. Aláàfin dẹ̀ lóun ò bá Ọ̀nìrìṣà jà. Ẹ̀yin agbọ̀rọ̀dù tó jẹ́ pé ẹ fẹ́ dà lóru, ẹ jẹ́ tètè lọ dá owó Fúlàní padà fún wọn. Pé iṣẹ́ tán ra yín ẹ̀rí jẹ́ o, pé ó dàbí pé ìfẹ́ tó wà láàrin àwọn ọmọ wọ̀nyí wọ́n ti gbọ́n wọn lè túká, ẹ lè yà wá mọ́. Ṣẹ́gbọ́n mi? Aláàfin lóun ò bá Ọ̀nìrìṣà jà. Ẹ̀yin lẹ́yìn sọ pé ó ṣe máa lọ kí oríkẹ̀ níwájú ọ̀tá Ọ̀nìrìṣà. Wèrè níyín, wèrè wèrè. Ẹni tó rán yín iṣẹ́ òtó mi mà, I don't know, mi mà, I don't know the reason, I don't know the reason tí àwọn ènìyàn fi gbé owó lékè tí ọmọ àlè wá rán yín níṣẹ́ dé tòrútòrú sí ọmọ ọkọ tẹ́ ẹ ti mọ̀ pé lẹ́yìn ọmọ àlè ni àwọn tó ń yọ tó ń jí orúkọ Yorùbá jẹ́, tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ìran bàbá wọn ẹsẹ̀ náà fi rìn wọlé. Ó wá rán yín níṣẹ́ dé iṣẹ́ dàrúdàpọ̀ sí ojúlówó ọmọ ọkọ. Ẹ̀dẹ̀ pé yín ní ọmọ ọkọ, ẹ̀rí pé ẹ ti ya wèrè. Wọ́n ní kẹ́ lọ wọlé bàbá yín, ẹ̀yin náà dẹ̀ rẹ̀ bí ẹ fẹ́ lọ wo. Wọ́n ní kẹ́ lọ bà àkòdì bàbá yín jẹ́. Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ ṣe bàbá mi ẹbí ní ẹ̀dí Ebenezer. Yes, Sunday Igboho is a man of the people. Pa ẹ má tẹ ọkọ yìí. Ọlọ́run, ó ti pẹ́ tí bàbá wa Ọ̀nìrìṣà náà ti máa ń pè irun. Bàbá yẹn náà ní lọ́wọ́, bàbá Ọ̀nìrìṣà ní lọ́wọ́. Ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀. Kábíyèsí, ẹ má bínú, ẹ ní lọ́wọ́ díẹ̀, ẹ ní lọ́wọ́. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ọmọ wa ni ó wà ní Germany lọ́wọ́lọ́wọ́, wá ṣòkú bàbá màmá ìlà ìkó ti padà. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́. Ìkẹ́dẹ̀ wà bíi mọ̀gídì lẹ́gbẹ̀ẹ́ wọn tó ṣu ẹnu pọ̀ bí ẹnu pokí. Bàbá òwò ọ̀dọ́ ẹ̀, ẹni tó wà fàárà wẹ̀ ni bàbá ń praise. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún Sunday. Bí bàbá àwa Ọ̀nìrìṣà bá ní lọ́wọ́, gbogbo àwọn kábíyèsí tó wà nínú hall níjọ́ àná, wọ́n di sẹ́rù. Gbogbo wọn náà tó wá dìde, wọ́n wá dìde, wọ́n wá ń pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ọmọ jọmọ lọ, ọmọ jọmọ lọ. Ẹni tí ò fẹ́ kí ilé bàbá òun ó tún yàtọ̀ sẹ́ni tó fẹ́ tú ilé onílé, àjòjì tá a ní kó wá jẹun tí ń múni lọ́wọ́ dání, tí ń gbọ̀pá wèrè kiri. Ká dáa fún gbogbo yín papọ̀. Èmi ò dárúkọ o, torí àwọn bàbá mi ti ní kí n má lọ sọ́dọ̀ yín. Ṣùgbọ́n dèmọ̀ tẹ́ bá ṣe ń wá ẹ̀ ó ṣe wá jẹ́ Sunday Igboho, mo ní ẹ tún láyà ẹ tún pè mí. Wọ́n mà ti ní kí n má sọ ẹ ó ṣe wá jẹ́ Sunday Igboho, ó jọra ẹ̀ lójú. Kí ni èjì ẹ̀? Kí ni èjì Sunday Igboho? Ó jọra ẹ̀ lójú. Gowon govern Nigeria at the age of 31. Sunday Igboho is above 31. Ó dẹ̀ ń sọ pé tá a bá gba orílẹ̀-èdè yẹn tán, tó ń bá contest fún councillor lásán, òun ò wápò bọ̀, tó ń wá òmìnira fún ilẹ̀ kóòtù òjíire, pé kẹyẹ máa ké bí ẹyẹ, kí eku máa ké bí eku, kí ọmọ ènìyàn gan máa fọhùn bí ọmọ ènìyàn, pé ohun tó ń wá nìyẹn. Kórúkọ náà wà nínú record pé òun náà wà lára àwọn tó ja ìjà òmìnira fún ìran kóòtù òjíire. Owó lẹ́yìn ń gbà, owó lẹ́yìn fẹ́, 20 billion. Wọ́n fẹ́ kọ́, wọ́n ti lọ ra orí òkú orí ọ̀sà lẹ́kọ̀ọ́, 20 billion. Ọmọ ojú òrọ̀ lárí tí pọ̀ láníyọnu á ṣe ìkóbí kó yọjá yọjá. Kà á dáa fún gbogbo yín, kà á dáa àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, àtẹ̀yìn ẹ̀yin ọmọ ọkọ tẹ̀ torí tẹ̀ fẹ́ jẹ tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, tẹ̀sán yín di security àpàpàǹdodo tí ń gba 20,000, 50,000, tẹ̀ torí 20,000, 50,000 tẹ̀ ń gbà lóṣooṣù, tẹ̀ ń sọ̀kò ìbànújẹ́ sínú ìran yín, sí orísun yín. Kà á dáa fún yín, kà á dáa fún yín. Sunday ojú wọn lọ bí bàbá yẹn, bí bàbá Ọ̀nìrìṣà ṣe ń pè Sunday, Sunday, wọ́n fi èdè títí wá Sunday, Sunday. Bàbá yẹn gan fọ́ ni Ọ̀nìrìṣà. Sunday ọba Adéyẹmọ, ojú wọn lọ, òun ṣe ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá bàbá bá wọn ló ń ṣe. Ó ti ẹ̀ ń ṣẹgbẹ́ bàbá wọn torí ẹrú ni bàbá wọn, ẹsẹ̀ náà fi rìn wá. Mo sọ ìtàn kan lánàá, mo ní nígbà tí wọ́n fẹ́ wá tó fẹ́ pe Ṣàngó wá kó wá jọba lọ́yọ̀ọ́, ṣé mọ̀ pé àwọn alágbára ìgbà ni wọ́n à ń wọ̀lú, àwọn à ń dá wọ̀lú, wọ́n máa kó àwọn èèyàn lẹ́yìn, ẹlẹ́ṣin, ẹrú, ẹni tí ó máa bá wọn mú okùn ẹṣin dání, èyí tí ó máa wà nípa oúnjẹ. Àwọn bàbá wọn wà lára àwọn tó tẹ̀lé Ṣàngó wọlé. Àwọn náà mọ̀ pé wọ́n ń ṣọmọ ọkọ. Oh God, mo gùdù nínú ìtàn Ọlọ́run, mo gùdù nínú ìtàn. Ká àgbélé ọ̀rọ̀ ìtàn, tẹ́ bá ti ń wá àgbélé ọ̀rọ̀ ìtàn wá bá bàbá Èkìtì, mo gùdù nínú ẹ̀, mo gùdù nínú ìtàn. Nígbà tí Ṣàngó ń wọlé, mo wà ń bẹ̀ gbà yẹn, tá lọ pé Ṣàngó pé wá orí àpèrè yóò gbẹ́dọ̀ ṣòfò. About 15th century, ṣé ti délé ayé ń gbà yẹn lọ́hùn, ẹ̀yin ọmọ kéékèèké òde òní. Oh my God, mo ń pàtàkì, mo dẹ̀ ń játọ́ lẹ́nu. Làbá lọ pé ẹ̀gbọ́n ẹ̀ Dàda Gentle, ìwọ ló kàn wá jẹ ọba Ọ̀yọ́ sẹ̀.
Èmi ni mo lead àwọn team yẹn. Èmi ni mo ní sọmọ kékeré. Màá ti lò bí 1,000, bí 1,000, no, màá ti lò bí 2,500 yard. Àmọ́ bọ̀rọ̀ yín mú tábà ni. Bí Ṣàngó ṣe ń bọ̀, bàbá ẹ̀ wà lára àwọn tó ń mú ẹṣin kan nínú àwọn olórí Ṣàngó tó ń wọlé, tó máa balẹ̀ gbà. Nígbà tí Ṣàngó jẹ́ oyè tán, ó bá bẹ̀rẹ̀ sí ń pẹ̀ka, ó bá pẹ̀ka. Ṣàngó ní ọ̀rẹ́ kan ní sáìdì Àkókó, ó ti yé yín, mi ò ní dárúkọ ìlú o. Ẹni yẹn wá ló nílò àwọn ẹrú tí ọmọ bá ọba náà ní, tí ọmọ bá ń ṣán koríko compound, tó ọmọ bá ń ṣán koríko ààfin, koríko ààfin tó nígbò yìí tí ọmọ bá ń ṣán. Bàbá ẹ̀ ní Ṣàngó fà lé ọba yẹn lọ́wọ́ pé eléyìí kí ó kí lára díẹ̀, á lè máa ṣọ́gbó dáadáa. Ọwọ́ ẹran àdá ọ̀ràn ọkọ́. Nígbà tó ń bá lọ náà ló mú ìyàwó ẹ̀ dání. Nígbà tó dé sáìdì ìlú kan ní sáìdì Àkókó níbi tán mú bàbá ẹ̀ lọ, ọba Àkókó yẹ wá rí i pé ẹ mọ̀ pé láyé àtijọ́, ẹrú tó bá wúlò, ẹrú tó bá wúlò, ẹ̀yin ọmọ òde òní ẹ̀ lè mọ̀ tọ́tà àgbààgbà ìlú bá ń pa báyìí. Oh my God! Ẹrú tó bá wúlò, tó bá wúlò dáadáa, ẹlẹ́rú òun fẹ́ kẹ́rú yẹ ó lọ. Bàbá yẹn wá sọ bàbá yẹn ó sọ dọmọ. Lọ́nà wo ló fi sọ dọmọ? Ó wá fún ní ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ palace òun pé sórí láti bíbà yìí lọ, ó yá máa dáko sí bíbà yìí. Ọba ìlú yẹn ló kọ́ ilé yẹn fún pé ìwọ máa gbé bíbà yìí, kó máa dáko lẹ́gbẹ̀gbẹ̀ bàbá yẹn. Ayé àtijọ́ kì í ṣe pé wọ́n fún yàn nílẹ̀ la máa ń pè é, àní mo tulẹ̀ fún ẹ. Ẹ mọ̀ pé bàbá Èkìtì ti dàgbà about 2,000 years ago. Ìtẹ́ ni mo ń sọ fún yín yẹn o, 2,000 years ago. Ibẹ̀ ló ti fẹ́ ọmọbìnrin kan fún. Ọmọbìnrin yẹn ló wá bí eléyìí tó fẹ́ máa fún wa ní trouble yìí táwa ò ní gbà á pàtàn fún yín. Ẹ̀yin ọmọ àtọ̀húnrìn ìwà tó fẹ́ máa dalẹ̀ ilẹ̀ kóòtù òjìrèrú, no room for you. Ọmọ ọkọ ní Sunday Igboho, ọmọ aládé ṣẹṣẹ fún mean that the origin of Sunday Adéyẹmọ Kàkàkí Olódùmarè ọmọ jọmọlọ fìgbàgbáyì of Yorùbá land, pé origin is from Ọbàtálá, Ọbàtá àṣà, ọba takuntakun lóde ìrèjé. Oh my God! Ọbàtálá yẹ ó gba bíi 2,700 years lọ́wọ́ mi. Okay, àwa ọ̀rọ̀ yín yẹ̀yẹ́ lóko la máa fi ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin ráhùn ráhùn yìí, a lè gbà kẹ́ balẹ̀ jẹ́. No, we the Yorùbá, we will succeed. This is time for us, we will succeed. Ojú gbogbo wa ti là. Bàbá kábíyèsí tó pè mí láàárọ̀ yìí, kádé ó pẹ́ lórí bàbá mi, mi ò tí ì ní dárúkọ yín. Bàbá yẹn ní, "You know why I love Sunday Igboho?" Pé ó open ojú àwọn ọ̀dọ́ wa. Bẹ́ẹ̀ lóòótọ́, ojú àwọn ọ̀dọ́ kan sì dí. Àwọn lẹ́yìn tá máa kó aṣọ dúdú, tá kó aṣọ dúdú fún wọn lọ sọ́rùn, tá lọ fi wọn sẹ́nu géètì kan. Wọ́n á máa gba bí 150,000 lórí wọn, wọ́n á máa fún wọn ní ₦20,000 per month. Àwọn kan sì wà, ṣùgbọ́n the majority, the 80% of ọ̀dọ́ Yorùbá youth, Ọlọ́run lo Sunday Igboho láti open wọn ojú wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbààgbà, bẹ́ẹ̀ ni àwọn kábíyèsí wa. Ẹ jẹ́ jáwọ́ kẹ́ má bàa rúgi ojú, torí ẹni bá ní inú Sunday Igboho ń bí òun, inú rírun ló máa pa onítọ̀hún o. Tó ní inú rírun ní máa ń petu. If you see Sunday Igboho as your enemy, wàá kéku ni o, torí ìgbéra làrá ké wọlé wà n tàbí ṣe ra wa nìyẹn. Ọ̀fọ̀kọ́ kì í ṣògèdè àyà ọ̀rọ̀ àṣẹ àwọn bàbá wa ni láì fi kankan sẹ́nu. Ìgbéra, ṣé kìí ṣe ìgbéra làrá ń ké wọlé ni? Tó bá ti ríra ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá Sunday Igboho, ìgbéra làrá ké wọlé, wàá kéku ni. Tó bá rí Sunday Igboho pé inú ẹ̀ ń bí ẹ, ah, inú rírun ní pẹ̀tù, inú rírun yẹn ló máa pa gbogbo yín. Àná ọmọdé yẹn má dẹ̀ máa ṣàì lójoojúmọ́ pé bínúbínú kómi àbínú, pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn. Ah, Sunday Májàsọ́lá ń ṣàyìn lójoojúmọ́, bínúbínú kómi àbínú, pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún ṣàyìn lójoojúmọ́. Ìwọ lọmọ ládé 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 aláàfin ọ̀ládé adé aládé gùlà àgbà fàlàáfin, bínúbínú kómi àbínú, pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn. Ẹ Sunday Ìgbòho ó ń ṣàyìn lójoojúmọ́. Ẹ jẹ́ kí n gbàdúrà fún ẹ̀yin tèmi pé Ọlọ́run lo ọ̀tá mi láti promote mi. Lo ọ̀tá tí ń lé mi láti promote mi. Ẹ gbà ládùúrà o. Ẹ mọ̀ pé oríkìtì Sunday Ìgbòho kì táwọn kan rò pé àwọn máa fi gbé ṣubú, ó túbọ̀ ń jẹ́ kí Sunday Ìgbòho lérò lẹ́yìn ni. Ó ń jẹ́ kí ọmọ Adéyẹmọ lérò lẹ́yìn, torí pé kò ṣe, torí pé kó lè gbà nǹkan kan bẹ̀.
Kò ṣe kó lè gba nǹkan kan. Oore tí ènìyàn ń ṣe tí ò retí gain pé báwo ni mo ṣe máa lajúlẹ̀ tán dẹ̀ máa pa àwọn èèyàn mi. Ẹgbọ́n tó sọ lọ́yọ̀ọ́, oníkábíyèsí Ọ̀yọ́ kọ́ tó sọ lọ́wọ́, oní bàbá mi, ẹ bá mi ṣe ní ọdún mi pé mi ò mèdè Ìgbòho sọ. Tí n bá wo mọ́mọ́ ara tán dá lọ́yọ̀ọ́ yìí, bàbá kì í ṣe tẹnu. Tí n bá wọ̀ lú Ọ̀yọ́ yìí, àwọn gan ọmọ kan ọmọ kan wọlé, ẹ mọ̀ pa ẹ lọ́mọ, àwọn gan ọmọ sá lọ ni. Tó bá jẹ́ ìbọn ni wọ́n ṣèbí ìbọn náà fẹ́ yàn sá, wọ́n yàn bọ́n táyà á dẹ̀ máa gbàgbọ́ yẹn lọ́wọ́ wọn. Kò fi fọ́nbù o. Irọ́ ni. Ẹ ṣáà rí nígbà táwọn ọmọ Sálísù ń tán yàn bọ́n lù ú níjọ́ àná, tí bàbá yín ọlọ́pàá wèrè tó bá gbèrò ṣàkàbùlà ìbọn, ó máa sá wọnú mọ́tò ni. Ọmọjọmọ lọ, ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Níbi tọ́mọ ọkọ bá ti ń sọ̀rọ̀, ẹ sọ fọ́mọ àlè pé kí kẹ́kẹ́ ó parí má ti òru rẹ̀ lẹ́nu. Ìgbòho, Sunday Ìgbòho ló gbòde. Ọmọ ọkọ ń lu Dáúdà lọ́wọ́, ọmọ Onírìṣà, ọmọ Aláàfin Ọ̀yọ́, ọmọ Aláké Tẹ̀gbá, ọmọ Ìwí Ìtadó, ọmọ Ọlọ́wọ̀, ọmọ Òṣèmọ̀wé, ọmọ Ajérò, ọmọ Olúpọ̀tì, ẹ má dárúkọ ẹ, ọmọ Oníkòyí Ẹ̀ṣọ́, ẹ má dárúkọ ẹ, ọmọ Oníràngún Ọ̀la àti ìlú Ìràngún, ọmọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọmọ Olúgbọ́n. Sunday Ìgbòho ni paríparí ẹ, ọmọ Olúbàdàn tó ń bọ̀ ń kọ́ mi Olúbàdàn. Oh God, ayé fàmílẹ̀ tètè máa jẹ́ ń bàdàn jọ yẹ, wàláì tàláì, ayé fàmílẹ̀ tètè bàbá wa tó fẹ́ gorí oyè. It is good to be good. It is good to have a respect. Bàbá mi a máa pòwe kan, mo ti ń pa tipẹ́tipẹ́, a ní má jà fún ipò. Ipò tó bá jà fún, wàá lò gbéraga lórí ẹ̀, torí wàá rí gbogbo ènìyàn gẹ́gẹ́ bí pé àfiwọ́ àfiwọ́ ìwọ lójú gbogbo ènìyàn lọ. Ó ní jẹ́ kí ipò wá ẹ wá, bó o bá tiẹ̀ mọ̀ ọ́n ṣe, àwọn tó yí ẹ káwọn mọ̀ bẹ́ẹ̀ lò dáadáa. Bẹ́ẹ̀ ni Sunday Igboho lè kéré lọ́jọ́ orí, but he have a big engine. Untouch ni Sunday ọmọdé Yẹmọ Igboho. Tẹ bá ń gbọ́ untouch, untouch ni o. Tí bẹ́ẹ̀ bá ṣe ń jáde wá làwọn ọmọ fún yín, ẹ̀yin àgbà àyà tẹ́ ẹ̀ dánú, tẹ́ ẹ̀ dàgbà, tẹ́ ẹ̀ dánú, ẹ̀yin àgbà wérewère tó lóun lóògùn tó lé òun lé òun lé òun máa fi bá ògùn èèyàn kan jẹ́, òun máa fi bá ògùn èèyàn kan jẹ́, táyẹ̀ ẹ̀dẹ̀ ń rọ́ọ̀tì nínú ilé. Ẹ̀yin wèrè rádaràda, gbogbo ẹ̀yin ọmọkọ. Orílẹ̀-èdè wa ń tẹ̀síwájú. Oòduà Nation, Oòduà Republic, bówó yín ẹ pè ní Yorùbá Nation, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Èèyàn kan ò lè gba Yorùbá ní ń ṣe tí àwọn bàbá wa ti adopt ẹ̀. Ọ̀yọ́ kọ́ ló ń jẹ́ Yorùbá, ṣe gbọ́ mi? Ọ̀yọ́ kọ́. Ṣe àṣà àti òrìṣà tá a kà nílé ìwé, ṣé ìtàn Ọ̀yọ́ ló wà ń bẹ̀? Ṣé ìtàn Ọ̀yọ́ ló wà ń bẹ̀? Ẹ dá mi lóhùn. Bí àwọn tó ti lé kúrò láàfin lánàá tó rò pé wọ́n fẹ́ fi Aláàfin tèmi padà wọ sínú ààfin, tó bá da nǹkan rú, ẹ má jẹ́ ká gbà fún wọn. Èní á sọ yín o. Ìsinmi, Ọlọ́run á máa fún yín ní ìsinmi. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, ẹ ní ṣẹlẹ́yà bíi tàwọn kan, ẹ ní ṣẹ̀sín, ẹ ní pasán, ẹ ní pòfo, ẹ ní pàdánù. Ire àti ògo ilẹ̀ yìí jọ máa ṣojú èmi pẹ̀lú yín ni. Thank you for support, Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Thank you, bàbá wa Onírìṣà, olórí aládé káàfàtà, the number one citizen for ilẹ̀ Yorùbá. Adara fún yín, bàbá mi, ẹ pẹ́ fún wa. Àmọ́ rí torí pé àjìnà sí yín ni òjá mọ̀ pé tí alẹ́ ń ṣe. Àwọn ọmọ àlè ló fẹ́ sọ wá di ọ̀tá bàbá wa, but Sunday Igboho ti là wá, ó ti kó wa lọ sọ́dọ̀ bàbá, àti wá mọ̀ pé tí a ní bàbá wa ń ṣe. Ẹ dẹ̀ pẹ́ fún wa, ẹ jẹ́ ju àwọn ará àṣìwájú lọ. Kàkà kí Olódùmarè, Sunday Igboho, ikú ò ní pa ẹ́ o, máa jà sọ́lá mi. Àrùn ò ní ṣe ẹ́ o, máa jà sọ́lá. Wàá gbáyé, wàá gbáyé pẹ̀lú ìrọ̀rùn. Ọmọládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìgún la gbà fáláàfin. You will live long, you will live long in good health láṣẹ Olódùmarè. Gbogbo gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá máa tiẹ̀ lẹ́yìn, wàá dẹ̀ ṣàṣeyọrí. Wọn ò ní fi ẹ́ bú wa, wọn ò ní fà wá náà bú ẹ láṣẹ Olódùmarè. Bóyá máa rí nìyẹn o. Happy Sunday, God bless you all.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, agúnmu diabetes, agúnmu jẹ̀díjẹ̀dí àti ti high blood pressure ló wà. Kò sí ti pákó mọ́kódóbò dáadáa, kò sí yẹn nílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra amókòlè, alẹ́gìrì pàpà, àtẹ̀kànlẹ̀, ọmọrogo, amọ́rogo, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn ẹ̀, Nàìjíríà lẹ máa pè o. For now, ó ti tán ní Canada, kò sí mọ́. But ti diabetes wà. Ẹ̀yin tẹ́ bá wá nídìí oògùn diabetes náà, ẹ tètè pè ó, ń confirm ó jẹ́ bí idán. Ṣẹ́rí for now, mi ò lọ́jà kankan tí mo fẹ́ gbé wọlé for now. Èyí tó wà nílẹ̀ nìkan ló ṣe bá mi tà ní ọjà kúnnú lé. Mo ti ọjà mọ́nu store lọ́nu kátán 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 síbẹ̀. So èyí tó wà nílẹ̀ ni mo ṣe máa tà. Tí má dẹ̀ máa ní kó gbé oògùn manpower àti diabetes wá, wọ́n máa ń gbé papọ̀ mọ́jà mi ni kó lè wọlé. Wọ́n máa ń gbé mọ́jà mi ni. Mi ì dẹ̀ lọ́jà tí mi fẹ́ gbé wọlé ìsìn. Ọjà mi tuntun ti dé, oyin, àwọn oyin. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oyin original, tẹ bá gbọ́ pé wọ́n bu wìtìwìtì, oyin mi ò ń dilẹ̀ o. Ẹ̀yin tẹ bá need oyin original, oyin tuntun ti dé báyìí. Kò síbi tí mi ò lè send oyin sí original. Ó yẹ kí ẹ mọ̀ pé mi ò ní ta oyin fake fún yín because èmi náà ń lò fi mí ṣiṣẹ́, mo fi ń po iṣẹ́ ìbùkún. So oyin gidi dẹ̀ ni mò ń lò. Mo fi ń ṣiṣẹ́ àánú. Oyin gidi ni mò ń lò. So ẹ̀yin tẹ bá need original oyin, ẹ pè mí. Oyin gidi. Any country tẹ bá wà, máa bá yín send ẹ̀. So oyin ló ń bọ̀ báyìí, ó dẹ̀ ti dé gan kí n clear ẹ̀ ni. Lágbára Ọlọ́run, by next week màá clear. Ó yẹ n clear ní ọ̀sẹ̀ ta lò tán, owó olóṣòjòrò. So next clear màá clear. Next week màá clear, á wọlé dé kanlẹ̀ gbàgbàgbà. So ẹ̀yin tẹ bá fẹ́ rà, ẹ tètè máa order lẹ̀ báyìí sìn. Kẹ́ lè ní. Actually, mo ṣì ní nínú ṣọ́ọ̀bù náà, but tó kù lọ́wọ́ mi ò pọ̀ mọ́. Pọ̀ mọ́ oyin yẹn move gan torí oyin gidi ni. So ẹ̀yin tẹ bá need oyin gidi, ẹ pè mí. So ẹ̀yin tẹ bá need àwọn òògùn yẹn, ẹ jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ ti manpower lẹ fẹ́ àbí ti sọ́gun sọ́gun, Nàìjíríà ni máa fún yín phone number wọn. Ẹ pè wọ́n Nàìjíríà, wọ́n á tà fún yín. Ẹ̀yin tó bá jẹ́ ti diabetes lẹ bá fẹ́, tẹ bá wà Nàìjíríà, ẹ pè mí, máa fún yín phone number wọn Nàìjíríà, wọ́n á tà fún yín. Bákan náà, ẹ̀yin tẹ bá wá need àwọn iṣẹ́ àánú, ẹ̀yin tẹ́ ń wá ọkọ, ẹ̀ ń wá ìyàwó. Mo ń bọ̀, just a minute. Mo fẹ́ fi àwọn sample iṣẹ́ tí mo kó síbí, mo fẹ́ fi hàn wá ni. Mo ní sample iṣẹ́ díẹ̀ ń bí báyìí. Ẹ jẹ́ kí n fi wọ́n hàn wá. Yá. Nǹkan kó sample síbí ní ọjà wà nínú. Òun ni. Atátó ìyọ́dún. Fẹ́yìn tẹ bá ń wọ́kọ, ẹ̀ ń wá ìyàwó, iṣẹ́ yín ni. Ajẹ́bíidán tó confirm, tó mú yes, yes, yes. Ẹ lè ló kẹ́ má rọ́kọ. Ẹ lè ló kẹ́ má rí ìyàwó títí, ìyàwó alálùbáríkà, ọkọ tó máa bá yín kalẹ̀, Ọlọ́run á tarí ẹ̀ sí yín. Bákan náà, ẹ̀yin tẹ́ wá ti wà ní into marriage, but tí marriage yín yẹn mì, ṣẹ́rí ilé ayé ta wà yìí, má bà tèèyàn jẹ́. Èmi máa advise àwọn èèyàn, mo máa counsel àwọn èèyàn, má bà tèèyàn jẹ́. Ara ẹni kó wá bó ṣe máa dá fún ẹ, Ọlọ́run kọ́ àjò. Tó bá ti jẹ́ wípé bó ṣe máa dá fún ẹ ló bá ń ṣe, kí ibùjókòó ẹ kó má di tẹlòmíì. Kò lẹ́ṣẹ̀ nú. Kí wọ́n á ṣe kó wá ṣe kọ́kọ́ ẹ wá nífẹ̀ẹ́ tán, kí wọ́n wá nífẹ̀ẹ́ àlè. Ọlọ́run á bínú sí ẹ o. Nǹkan téèyàn bá dẹ̀ ṣe, òun ló máa gbà. Àwọn tó ń ṣe wedding 30 years, 20 years, ojú wọn náà lóríṣiríṣi. Àwẹ̀ àtàdúrà lẹlòmíì fi ń ti pé Olúwa, mi ì fẹ́ káyé ka ọkọ fún mi, mi ì fẹ́ kọ́ káyàwó fún mi. Má ṣe mí lẹ́ni tó máa máa ṣí kiri. Àwẹ̀ àtàdúrà ni wọ́n fi ń tì. So tẹ́yìn náà bá fi iṣẹ́ àti àdúrà tì, kò lẹ́ṣẹ̀ nínú o. Ìbájọkùnrin ní ìbájọbìnrin. Ẹ̀yin tẹ́ bá ń wá kóyìnbó fẹ́ yín, àwọn nǹkan tẹ́ lè lò tóyìnbó máa fẹ́ yín ó wà. Àbẹ́yìn tẹ́ ti wá lẹ́ni tẹ́ ń fẹ́ tó wá ń ṣe báyìí báyìí báyìí, nǹkan tẹ́ máa lò tẹ́ máa fi enjoy relationship yẹn, tí relationship yẹn ò ní dàrú, ó wà. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Gbogbo eléyìí gan kò yẹ kí n máa sọ online, but fáfàá náà àwọn tó bá need irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ. Bákan náà, ẹ̀yin tẹ́ bá need àwọn iṣẹ́ àrọ́bì, ẹ̀bẹ̀ àwọn àgbà, àgbélépọ̀tà, ìtúwọ́, ìkórìíra, àmúbọ́, gbẹ́rù padà fẹ́lẹ́rù, àwọn iṣẹ́ ìṣẹ́gun lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tí ẹ bá fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún ọfà náà ni, òun leléyìí, iṣẹ́ ọfà. Mo ní àwọn iṣẹ́ ọfà lóríṣiríṣi. Mo ní ìtẹ̀lé mú, mo ní ìtẹ̀lé wẹ̀, mo ní ìtẹ̀lé fi para. Èyí tẹ́ lè mú wà, èyí tẹ́ lè fi para wà. Iṣẹ́ ọfà ó kún ọwọ́ mi lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́.
Bákan náà, èyí tẹ́ bá wá nídìí iṣẹ́ àánú, ìbùkún, owó lóríṣiríṣi, ó depend. Bó bá jẹ́ ọṣẹ oṣólẹ̀ ajé lẹ fẹ́, tó bá jẹ́ oṣólẹ̀ ọlà lẹ fẹ́, èyí tẹ́ bá ti fẹ́, tó bá jẹ́ ọṣẹ ìtajà lẹ fẹ́, anything that has to do with spiritual items is available. Ẹ̀yin tẹ́ bá wá ní stroke, tẹ́ ní ìdògùn stroke, nǹkan tẹ́ lè lò ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí, tẹ́ ti ń ṣe àìsàn tipẹ́tipẹ́, tẹ́ nídìí nǹkan tẹ́ lè lò láti fi ṣẹ́gun àìsàn yẹn, ọṣẹ wà tẹ́ lè wẹ̀. Ibi á padà sórí oníbi, májẹ̀mú ikú òjijì yẹn, ọ̀run á bàjẹ́. So àwọn ọṣẹ wà lóríṣiríṣi. Gbogbo aṣọ kọ́ là ń sá ní oòrùn. Nígbà tẹ́ bá pè mí, tẹ́ bá ṣàlàyé, màá jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tẹ́ need ó wà available, kò sí lọ kábọ̀ ńbẹ̀. Mo ti jí ṣiṣẹ́ nu ṣọ́ọ̀bù eléyìí bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tẹ́ bá wá tún wá need àwọn lọ́fíńdà lóríṣiríṣi, any perf, Holy Michael, Divine Grace, 77, Èdìdì Ẹ̀mí Mímọ́, Chairman, back to sender, ọ̀nà ńlá, bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi, any size, ẹ pè mí, ó wà available. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ìkórè tí ń bọ̀, gbogbo ẹ̀yin mọ́mì mi tẹ́ nídìí àwọn lọ́fíńdà tẹ́ lè rà fún ọjà bàṣà fún ìkórè, mo ní ọjà tẹ́ lè rà fi ta bàṣà o. Mo láwọn lọ́fíńdà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lọ́pọ̀ yanturu sí, tẹ́ máa fi tajà bàṣà, tẹ́ máa ṣiṣẹ́ sí, tí bùkún á wọlé àṣẹlẹ̀ o. Báyé bá ń jáyé, báyé bá ń jáyé, báyé bá ń jáyé, sẹ̀lẹ̀ ni máa ṣe. Sáwọn tẹ́lẹ̀ fi tajà bàṣà, tẹ́ máa ṣiṣẹ́ sí fún àwọn èèyàn tí ìbùkún máa wọlé, tẹ́ máa pe àwọn màláìkà. Ṣé máa fún yín lórúkọ àwọn màláìkà yẹn? Irọ́, mi ò fún yín, mi ò ṣe wòlíì tó ń juṣẹ́lẹ̀ lórí social media. Tẹ́ máa pe orúkọ àwọn màláìkà sọ̀kalẹ̀ sí gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn tẹ́ bá ní àwọn perf ní abroad. Mi ì sọ Nàìjíríà o, mi ì lè send àwọn yẹn láti bí lọ Nàìjíríà, wà Nàìjíríà, Nàìjíríà. Tẹ́ bá nídìí ẹ̀ ní, ìbàjẹ́ UK lẹ́wà, ìbàjẹ́ America, ìbàjẹ́ Canada, tẹ́ nídìí àwọn perf tẹ́ lè fi tajà bàṣà, tẹ́ lè fi tajà ìkórè, mo ní wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè fi ṣe ọpẹ́, mo láwọn ọjà tẹ́ lè lò, tẹ́ lè fi gbégbá ọpẹ́, tí ọpẹ́ yín dẹ̀ máa jẹ́ tẹ́wọ́gbà. Mo láwọn frame lóríṣiríṣi, mo lágogo ìgbàlà, mo ló ní stainless one. Anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store, 76 Wentworth Street, Amity Downtown ni mo wà. 76 Wentworth Street, South ni mo wà, Amity Downtown. 76 Wentworth Street, Hamilton Downtown, South ni mo wà. Ẹ máa bọ̀ wá sí ṣọ́ọ̀bù mi. Ẹ̀yin náà wá wọ̀ ẹ́ pátá tó iyọ̀ ọdún ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè wọ, ẹ pè mí online, àjọ ṣe fídíò kan. Gbogbo ọjà tẹ́ bá ní ìdí, máa pack ẹ̀ fún yín, máa dẹ́ bá yín send ẹ̀ pápápá àdọ́dọ̀ yín. Ẹ patronize mi, ẹ bá mi rajà. I have different different type of iṣẹ́. Tẹ́ bá ní ìdí àwọn ọṣẹ tẹ́ lè fi tajà bàṣà gan fún ìbùkún tí mo prepare, tó dẹ̀ yẹn pé àwọn èèyàn máa lò ó, wọ́n máa padà sọ pé, "Ah, ọjà bàṣà tí mo rà yẹn, confam ni, ìyanu ṣẹlẹ̀." Ó wà available. Mo ní, because olùṣọ́àgùntàn mi kò ráyà ń jókòó à ń po iṣẹ́, but I have the time. Yes, this is the time tí mo tẹ̀ wá ráyè jù dáadáa. Yes, tí bá gbé iṣẹ́ kan jáde nísìsiyìí tí mo ẹ̀ṣẹ̀ pò sínú ke ńlá bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ báyìí, mi tí ní time àti díṣẹ̀ sínú àwọn ke space tí mi tẹ̀ tí wọn fi tò wọ́n sí yẹn gan fún mi consign lọ, tó jẹ́ kí n weak sára, kò jẹ́ kí n lè ṣiṣẹ́ dáadáa. Àwọn míì wọ́n máa bá mi prepare wá, tí má dé bíbá, èmi ni màá parí tó kù, èmi ni màá parí nǹkan mi. Yes, confam. Àwọn nǹkan tí bá yẹ pé mi ò lè get ń bíbá, màá ní kó bá mi get ẹ̀ wá láti Nàìjíríà, máa parí ẹ̀ ń bíbá. So bó ṣe jẹ́ nìyẹn, confam. Àdúrà gbogbo wa máa gbà. Ẹ̀ aṣọ ńlá kọ́ léèyàn ńlá. I'm not the kind of person tó máa wá sí social media tó máa máa ranjú wọn mú, tó máa ṣe yíyí, ẹ̀mí lò mí, ẹ̀mí lò mí, ta ló lẹ̀mí kíní náà? No, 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 I'm not that kind of person. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, patronize mi, wá bá mi rajà, ojú òní tíyìn. Ẹ bá Lady K dòwò pọ̀, kẹ́rí pé rere ni Olúwa. Ọlọ́run Ọ̀ṣọ́fà kò dẹ̀ ní fèmí àti yín sílẹ̀. Ọlọ́run Mósè Orímọládé kò ní fi wá sílẹ̀. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá kò ní fèmí àti yín sílẹ̀ ní agbára tọ́lọ́run. That is the three name I use when I want to pray. Yes, those three names are very powerful. Ó dáa fún yíyàn láti máa fi gbàdúrà, àdúrà gbogbo wa máa gbà. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ ọkùnrin, ó wà available. Mo láwọn aṣọ ọkùnrin lóríṣiríṣi, mo láwọn bùbá àti ṣòkòtò àdìrẹ, mo láwọn sẹ̀nìgà ọkùnrin, mo láwọn kí ló máa ti ń pè wọ́n tí kò kí ń lápá yẹn, mo dẹ̀ láwọn ní ṣòkòtò three quarter náà ní tọkùnrin. Mo láṣọ lóríṣiríṣi, ọjà pọ̀, ó yapa, ó pọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́.
Ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀. Bákan náà, èyí tẹ́ bá ní àwọn aṣọ ọkùnrin fún ọmọ from age of 14 upward, ó wà from 14 upward. Tẹ́ ní the native fún lóríṣiríṣi, pé òkè èmi náà tẹ́ fẹ́ kọ́ ọmọ mi máa lo native, tó jẹ́ ọmọkùnrin from 14 upward. Tó bá dẹ̀ jẹ́ ọmọ 12 years tó ní ara bí ọmọ 14 years, ẹ máa mọ̀ lóyìnbó pé yes, wọ́n máa ń chop up dáadáa, ògo Olúwa ni wọ́n. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà, mo ní ó wà available fún ọmọkùnrin, but mi ní tọmọbìnrin kékeré, àfọmọbìnrin tó bá jẹ́ bí àwọn sisi ẹ̀hẹ́n tí irú eléyìí báyìí sí tí mo wọ̀ yìí, tó bá lè size wọ̀, àwọn size báyìí. Kò ń ṣe dandan kó jẹ́ irú style yìí o, but size báyìí tó bá lè size wọ̀. Ọmọ mi gan ó wù jù mí lọ. Ọmọ mi tí ó ní ju bíi 15, 16, ó máa wù jù ju èmi gangan fún ara mi lọ. So irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn náà, mo ní ìtọ́ lè wọ̀, òun nìyí, mo ní fún wọn. Ó dẹ̀ wà ní, ó wà ní Kampala, then mo ní wọn náà ní ṣòkòtò àtẹ̀wọ̀. Anyway, ẹ̀yin tí máa láwọn fídíò tí mo ṣó látẹ̀kọ́, àwọn aṣọ ló wà bẹ́ẹ̀, èyí tẹ́ bá fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan ni. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ẹ bá mi share ètò. Ojú òní tí yín mi ò ní wá yín tí ẹ ní wọ́wọ́ tí ẹ̀dẹ̀ ní nìkan ṣayé yín. Ẹ jọ̀ọ́, tọ́rọ̀ mi bá pọ̀, ẹ má fi ṣèbínú, kó lè dáná ní àjẹ́ ọmọ mẹ́wàá bàbá mẹ́wàá kò easy o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ràn mí lọ, tẹ̀ ń tì mí lẹ́yìn, ojú òní tí yín, ọmọ yóò ní nìkan ṣe ilé ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá mi rajà, òkè lókè lẹ máa máa lọ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.